Kí ẹ tó lè dìbò yìí, rí i dájú pé ẹ ti ṣe KYC yín lórí Gate.io. Ẹ káàbọ̀ sí ìkànnì SMC DAO Yorùbá lórí YouTube. Ìròyìn ayọ̀ fún gbogbo wa, a ní àǹfààní láti dìbò fún Wikicat kí wọ́n lè list ẹ̀ yẹn fi sí orí Gate.io. Nínú fídíò yìí ni ó ti máa kọ́ yín bí ẹ ṣe lè dìbò fún Wikicat lórí Gate.io. Láti lè dìbò yìí, a ó tẹ líǹkì tí mo gbọ́ lórí, èyí tí yóò fún wa ní àwọn nta ní láti tẹ̀lé kí a tó lè dìbò fún Wikicat lórí Gate.io. Ẹ̀rí, depositing vote for listing is on the way. In this round of ẹ̀rí, voter who have a Gate.io account can cast a vote directly for their opportunity project. Yìí ni túmọ̀ sí pé gbogbo àwọn olùlò Gate.io tí wọ́n bá ní àkáǹtì pẹ̀lú wọn ni wọ́n lè dìbò fún èyíkéyìí crypto project tí ó bá wù wọ́n. User can only vote for one project. Ìyẹn ni pé ẹyọ project kan péré ni ẹ lè dìbò fún tí ẹ bá fẹ́ dìbò. Ẹ lè dìbò fún project méjì. Lẹ́yìn tí ẹ bá ti ka gbogbo ohun tó yẹ kẹ́ kà níbí, wọ́n ní select the project you support. Kí ẹ mú project èyí tí ẹ fẹ́ fìfẹ́ hàn sí ìyẹn tí ẹ tẹ̀lé. Àti rí ni wọ́n gbé wá sísàlẹ̀. Ẹ ní láti ka gbogbo àwọn àkíyèsí tí wọ́n kọ síbí. Lẹ́yìn ìgbà náà, ẹ gbọ́ lórí bí log in, ìyẹn ni pé ẹ fẹ́ wọlé sí orí Gate.io yín. Nígbà náà, ẹ fi phone number yín síbẹ̀ kí ẹ sì tẹ password yín. Mo tẹ password tí ẹ ń wò tí mo tẹ̀ yìí, temporary password yẹn ni password tí kò lọ títí. Mo fi sí orí fóònù mi láti lè ṣe fídíò yìí fún yín. Látàrí ìdí eléyìí, kò sí ìdí tí ẹ fi ní láti gbìyànjú irú password bẹ́ẹ̀. Ẹ tí bó ṣe ń ṣe ní ìṣẹ̀ntẹ̀lé, ìyẹn step by step. Lẹ́yìn tí mo ti àwọlé, ìyẹn login sí orí Gate.io mi, yóò gbé mi lọ sí ibi tí màá ti dìbò. Ẹ rí, mo ti wọlé. Mo ti wọlé. Ẹ gbọ́ sórí KYC identification yìí. Lẹ́yìn tí ẹ ti gbọ́ wọlé, yóò gbé yín wá sí ibí báyìí. Ẹ rí, mo ti ṣe KYC wa, ìyẹn basic verification. Gbọ́ wọlé. Láti lè ṣe, bá ti gbọ́ wọlé báyìí, nationality, ẹ mú ọmọ orílẹ̀ tí ẹ jẹ́. Bákan náà, ẹ ó mú orílẹ̀ tí ẹ ń gbé, ìyẹn resident country. Sorry, country of residence, ìyẹn ní orílẹ̀ tí ẹ ń gbé, ẹ ó mú ní apala bí. Lẹ́yìn ìgbà náà, ẹ ó tẹ orúkọ yín àkọ́kọ́ sí ibí. Last name, ẹ tẹ orúkọ yín kejì sí ibẹ̀. Lẹ́yìn ìgbà náà, ID number, ìyẹn tí ẹ fẹ́ fi ṣe àyẹ̀wò, ó lè jẹ́ national ID card yín, ó lè jẹ́ international passport yín, ìyẹn ìwé ìrìnnà yín. Bákan náà, ó lè jẹ́ driver license. Ẹ rí i pé ẹ yege láti lè wa ọkọ̀, ìyẹn driver license. Ẹ ó fi sí, lẹ́yìn bá ti fi sí, ẹ bá yí tẹ̀ sí, tí wọ́n ó sì máa retí kí wọ́n ó ṣe kíni, kí wọ́n ó buwọ́lù yẹn, verify yín ní KYC wa. Ìyẹn ti ṣe ìgbésẹ̀ láti lè dìbò fún Wikicat láti lè láǹfààní kí wọ́n fi sí orí Gate.io lọ́fẹ̀ẹ́ láì ní sanwó. Lẹ́yìn tí ẹ bá ṣe tán, ìgbà yẹn ni ẹ ó tó ní àǹfààní àti dìbò fún Wikicat. Ẹ wá ìsàlẹ̀ ń bí láti gbọ́ lé Wikicat bí ó ṣe ṣe. Lẹ́yìn ìgbà náà, ẹ gbọ́ lórí submit, yóò sì ní kẹ́ ẹ verify. Ẹ gbọ́ lórí I'm not a robot, ìyẹn ni pé ẹ ò kì í ṣe ẹ̀rọ. Lẹ́yìn tí ẹ bá ti ṣe eléyìí tán, ẹ rí you have successfully voted. Ìyẹn túmọ̀ sí pé ẹ ti dìbò yín fún Wikicat. Ẹ rí i pé ó rọrùn púpọ̀. Lẹ́yìn ìgbà náà, ẹ jẹ́ kí a lọ sí ibi tá a lọ lẹ́ẹ̀kan, KYC identification. Ẹ rí i pé ó ti gbé àwọ̀ green wá, Ìyẹn ni pé wọ́n ti verify rẹ̀, ìyẹn ni pé wọ́n ti ṣàyẹ̀wò fún tí wọ́n sì rí pé ó kójú òṣùwọ̀n. Ẹ ti rí verified, ni pé wọ́n ti buwọ́lù. Báyìí ni ẹ sì lè ṣe verification, ìyẹn ìṣèwádìí fún àkáǹtì yín kó tó di pé wọ́n ó buwọ́lù láti lè dìbò. Báyìí ni ẹ ṣe lè ṣe. Mo rò pé fídíò yìí yóò ràn yín lọ́wọ́ tí ẹ̀yin náà bá fẹ́ dìbò fún Wikicat. Ẹ ṣé púpọ̀. Ẹ má gbàgbé kí ẹ bá wa subscribe sí orí YouTube channel wa yìí. Bákan náà kí ẹ bá fẹ́ràn fídíò yìí. Látàrí ìdí eléyìí, YouTube ó fi hàn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kó sì lè jẹ́ àǹfààní fún àwọn náà. Tí ẹ bá ní ìbéèrè, ẹ bá fi sí abẹ́ fídíò yìí tí a ó sì dá yín lóhùn lọ́gán. Ẹ ṣé, ó dàbọ̀.